Díẹ̀ nínú àwọn èèyàn sọ wípé ilé kìí ṣe àyè, ó wà nínú ọkàn. Àwọn mìíràn tún sọ wípé kò sí ohun tó ṣe pàtàkì jùlọ ju ilé tó dára, àìléwu àti ààbò lọ. Àwọn kan tún sọ wípé ilé wà níbi tí ènìyàn ti ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n àwa sọ wípé ilé wà ní ETILÈ COURT. Located in the heart of Abeokuta, Ogun State, Etile was the name given to a portion of land bought and formerly owned by former President Olusegun Obasanjo when he bought the land in 1979 in Abeokuta. ETILÈ COURT offers serenity, peace, and the calmness of nature in a private estate specially crafted to suit the features of your dream home. With the title C of O, ETILÈ COURT allows you to enjoy standard amenities like an impeccable road network, standard drainage system, 24 hours electricity, perimeter fencing, and so much more. ETILÈ COURT is located in Mile 2 by Command Day Secondary School, Lafenwa, Abeokuta, Ogun State. It shares proximity with Lafenwa Market and MRS Fuel Station. ETILÈ COURT is currently selling at 5.4 million naira for 600 square meter, 4.5 million naira for 500 square meter, 4,050,000 for 450 square meter, and 2.7 million naira for 300 square meter. Life takes you to unexpected places. Let life take you to ETILÈ COURT. Tẹ̀lé wa ká lọ sí etí ilé.